Kí ló dé tá Yorùbá Ànábì níjẹ̀?
Sallallahu alaihi wasallam.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Ká ṣe àmín.
Àmín.
Ká ṣe àmín.
Àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dá ọpẹ́ wa lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Gbogbo ẹni bá mọ̀ pé ọ̀rọ̀ òun tó pẹ́, ó tún tọ́pẹ́, ó tún tọ́pẹ́. Ó bá nǹkan sáárá sọ́lọ́hun dáadáa pé alhamdulillahi.
Alhamdulillah.
Ń gbóhùn àwọn ẹ̀yà wa dáadáa.
Alhamdulillah.
Ọba tá a dúpẹ́ fún, òun náà ni ọba tó pa wá lánàá.
Alhamdulillah. لك الحمد.
Ó wá jí wa láàárọ̀ yìí.
لك الحمد.
Ọ̀gọ̀rọ̀ èèyàn lájọ sùn lálẹ́ àná, àmọ́ ńgbà tí ó dàárọ̀ yìí, wọ́n ti bá a pé kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè sọ̀rọ̀ mọ́.
لك الحمد يا ذا الجود والفضل والعلا.
Oorun tiwa táwa sùn lánàá tó di láàárọ̀ yìí, tá a gbé àpá wa tó ṣe é gbé, tá a gbé ẹsẹ̀ wa tó ṣe é gbé, kódà a tún fẹ́ sọ̀rọ̀ arọ́rọ̀ sọ. Ọba yẹn mo ní ẹ̀ẹ̀kan sára sí pé kẹ́ ẹ dúpẹ́ fọlọ́run.
لك الحمد يا ذا الجود والفضل والعلا، تباركت تؤتي ما تشاء وتمنع.
Sáwọn èèyàn ti dúpẹ́ dáadáa.
إلهي.
Àtáàkì lẹ́lòmíì rí mọ́júmọ́ àná sáárọ̀ yìí, ó sì dẹni kùtù láàárọ̀ yìí.
حمدت إلهي إذ أعطانا مرادنا.
Bọ́lá ń bá ṣe nǹkan fún yẹn successful, kò ní jẹ́ kéèyàn ó mọ̀ wípé Ọlọ́run ọba, Ọlọ́run ló mọ iye ara tó ti dá látàná títí dòní.
حمدت إلهي إذ أعطانا مرادنا.
Ntọ́lọ́wọ́n ọba tó nídìí lọ́dọ̀ rẹ, tó nídìí lọ́dọ̀ mi náà ni kò dúpẹ́ fún. Kó o fẹ́ rọ̀rọ̀ sọ lónìí, rọ̀rọ̀ sọ. O fẹ́ gbé apá rẹ̀, o rápá gbé. O fẹ́ rìn, orí rìnrìn. Láàárọ̀ yìí lẹ́nu bí ṣẹ̀ṣẹ̀ pàdé stroke.
إذ أعطانا مرادنا لمن شاء يؤتي.
Láàárọ̀ yìí lẹ́nu míì ṣẹ̀ṣẹ̀ pàdé àgbákò tuntun.
لمن شاء يؤتي.
Ọba tí ò fi ọ́ sínú àwọn líìsì tó kan àgbákò lónìí ni mo ní o dúpẹ́ fún.
لمن شاء يؤتي أو لمن شاء يحرم.
Àtàtàrà ọpẹ́ tá a dú ayé Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ṣé wọn èyí ò bá ànábì níjẹ́?
وسلم.
Àtàtàrà ànábì.
صلى الله عليه وسلم.
Akí àlùfáà wa tí wọ́n darí ìjòkólẹ̀.
سلام عليكم.
Àlùfáà wa Jíbíṣe.
سلام عليكم.
Àkèé púpọ̀.
سنة
Bá a ti dé náà lẹ ti tújú ká.
سنة نبوية.
Bá a ti dé náà lẹ ti sọ̀yàyà sí wa.
سنة نبوية.
Bẹ́ẹ̀ bá fẹ́ràn kó máa lejú púpọ̀, ó padà lejú sẹ́ni tí ó ṣe ọ́ lóore, orí ò bá fò ẹ́.
سنة نبوية.
Kí ló kàn wá pẹ̀lú ojú òṣì tó ń lè yẹn?
سنة نبوية.
Bẹ́ẹ̀ bá fẹ́ràn kó máa lejú, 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 lejú púpọ̀.
سنة نبوية.
Ìjọ tẹ́ni tí ó ṣe ọ́ lóore náà bá wá dé, ojú òṣì tó lè yẹn, wọ́n bá gbé orí àwọn táyé rojọ́ bẹ́ẹ̀.
سنة نبوية إجابته.
Àbá wa Jíbíṣe.
إجابته فرد.
Kì í sì rí pé Gbogbo ẹ̀ náà ń ṣe.
إجابته
Àjíbí ṣe gbogbo ẹ̀ náà lẹ́ ń ṣe.
إجابته فرد.
Àbí òṣèré ẹ̀wọ̀n bá ti rọra mi lọ́yìí.
فرد.
Ẹ̀wọ̀n yòókù Muhammad.
فرد
Òkè yín púpọ̀.
كل مسلمين.
Ẹ̀mí yín ó gùn.
إجابته فرد.
Èmi nífẹ̀ẹ́ sí kéèyàn ṣàpọ́nlé mi ju kéèyàn bùn mi ní nǹkan lọ.
فرد.
Torí tó ló bùn mi, Ọlọ́run ti bùn mi. Ẹni ọba mọ iyì àpọ́nlé ní mọ iyì yìí. Ẹni ọba fàbùkù kan yóò mọ iyì àpọ́nlé.
فرد.
Ẹni tí mọ iyì oúnjẹ lẹni ebi ti pa.
فرد.
Ẹni kàgbákò láyé.
على كل مسلم.
Ẹni ọba sàmì bò yín ò ní kàgbákò.
فرد.
Mo tàtàrà tí mo kí ìmáàmù wa, ìmáàmù dáadáa bí wọ́n ti rí wa ni wọ́n ń lọ ilẹ̀ ni wọ́n ń lò òkè báyìí.
إجابته إجابته فرد.
Ẹ máa rí olóríire yóò máa fẹ́ràn olóríire.
فرد.
Ẹ lè rí olórí burúkú kó nífẹ̀ẹ́ olóríire. Oríire ó kàn máa dàrú náà ni.
فرد.
Gbogbo bí Ọlọ́run ní kí ìràwọ̀ yóò dé lónìí kò ní takú sílẹ̀.
على كل مسلمين.
Ẹ má bínú, bóyá àwọn èèyàn sàmì fáwọn èèyàn.
Àmín.
Òkè yín púpọ̀.
على كل مسلمين.
Mo sì gbádùn jàlábíà yẹn dáadáa.
على كل مسلمين.
Ìmáàmù tó rówó náà lélẹ́yìí o.
على كل مسلمين.
Àwọn ìmáàmù gidi, ìmáàmù tí ń bí ìsàbíza.
على كل المسلمين.
Òṣòṣì lọ́dọ̀ àwọn afáàmà.
على كل
Ẹ̀yìn ọlọ́jọ́ kó jẹ́. Àwọn afá gan-an gan-an gan-an. Àbẹ̀
المسلمين.
òṣòṣì lọ́dọ̀ wa mọ́.
على كل المسلمين.
Gbogbo ẹni máa ń ro òṣì sáwọn afá, òṣì ló máa pa ń tọ̀ ń kú.
على كل المسلمين.
Sẹ́wọ̀n wáìnì wa ni.
على كل مسلمين إجابته.
Yóò dá fún yín tó pọ̀. Mo tàtàrà tí mo kí gbogbo àwọn olóríire ọkùnrin tí ń bẹ láàárín wa. Bẹ láti rí bàbá wa.
إجابته فرد.
The Lord Ojú Ọ̀ṣífẹ̀sọ̀ Sunday Ọ̀ṣífẹ̀sọ̀.
إجابته فرد.
Ayé ẹ̀kọ́ wọ́n dàgbẹ́ ẹlẹ́sìn kejì ní.
إجابته فرد.
Mo kì í púpọ̀.
إجابته فرد.
Olóríire ní yín.
فرد.
Olóríire ní yín.
فرد.
Èèyàn lè mẹ́sìn lodò fún olómi tipátipá.
فرد.
Ọlọ́run ló mẹ́ni tí ń sìn.
من الرحمن.
Àìmọye ẹni tí májè lọ bẹ̀rẹ̀.
سلام من الرحمن.
Àbá ẹgbẹ́ gbé mi yà ẹgbẹ́ mi yà yẹn.
وجنابه.
The Lord
سلام.
bẹ́ẹ̀ ti rí wà lẹ́ ti pọ́n wa lé.
سلام.
Inna sa'yakum lashatta, iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
من الرحمن وجنابه.
Mo fọlọ́hun kì í.
إن سلامي.
Kódà mo fi Jesus Christ tí í ṣe Ànábì Ìsá.
إن سلامي.
Tẹ́yìn pè ní Jésù yẹn, Ànábì tiwa ni.
إن سلامي.
Ẹ lè rí Mùsùlùmí kan kó sẹ̀nu yọ̀dọ̀yọ̀dọ̀ sí Ànábì Ìsá. Ẹ sì gbọ́dọ̀ rí ẹlẹ́sìn kejì náà kó sẹ̀nu yọ̀dọ̀yọ̀dọ̀ sí Ànábì Muhammadu. Gbogbo ẹni ẹ bá ní tí ń ṣe bẹ́ẹ̀, ó sì ẹ̀sìn gbà ní.
إن سلامي.
Gbogbo yín wọn náà kì í. Gbogbo àwọn ọmọ yín wọ́n yàn wọ́n yàn jù.
إن سلامي.
Ẹ ní ṣiṣẹ́ láyé.
إن سلامي.
Ẹ ní dẹ̀ni ẹ̀yìn láyé.
إن سلامي.
Ṣé bóun lájọ?
Jókòó yìí.
إن سلامي.
Kírísítẹ́nì lẹ́yìn, mùsùlùmí lèmi.
إن سلامي.
Kò síjà láàrin wa.
إن سلامي.
Kò síjà láàrin wa.
لا يليق ببابه.
Ìjánu ẹṣin kì í ṣe déédéé ẹnu adìẹ. Ọba tí máa fi yàn mọ̀nà yóò tún fẹ́ ní kọ̀ọ̀kan mọ̀nà sí Dubai. Ẹ sàmì dáadáa. Mo kí Aláàjì wa yìí. Aláàjì wa Ìsàhákọ̀. Bẹ́ẹ̀ bá ti rí yóò máa kọ́ lọ́lá ni.
لا يليق ببابه.
Ó dùn orí, ó dùn owó.
لا يليق.
Aláàjì wa Ìsàhákọ̀. Àwọn tí máa jẹ́ Ìsàhákọ̀ ẹni ẹ̀ṣà ni wọ́n.
لا يليق ببابه.
Ẹ sì pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ sẹ́ẹ̀tì síbẹ̀.
لا يليق.
Àbí ọ̀sẹ́ẹ̀tì? Ẹ ṣé mo mẹ́nu rẹ̀?
لا يليق.
Ẹnu ògbóni.
ببابه.
Jàlábí àyẹn ọkàn lọ gbó pàǹpà ọrùn lásán ní ìlú yìí. Ọ̀sánà sí mi báyìí ní mo yòókó sí. Ayé wa Ìsàhákọ̀. Àsàhákà yòsèhékò Ìsàhákọ̀.
يليق.
Gbogbo ọlá tọ́lọ́run ṣe wọ́n á yí Ìsàhákà kò ní di ọlá. Ẹ dákun, ẹ bá ń sàmí. Bó o bá ti dó lórí ire mà, ó ti mọ̀ pé lórí ire ni.
لا يليق ببابه.
Olórí ire ni ẹ rí tí ó ti ẹ ti dá olórí ire mà bí ojú.
لا يليق ببابه.
Kò ní máa wò bí orúkọ.
لا يليق ببابه.
Àwọn kan bẹ bẹ bá ti forí hàn wọ́n máa wò bí òkú bí orúkọ rẹ̀.
لا يليق ببابه.
Bẹ́ẹ̀ ni Ìsàhákà ti rí mi nínú wọn ti dùn.
لا يليق
Àbá yìí mo rí.
ببابه.
For the first time, tẹ́lẹ̀ ojú ojú kọ́kọ́ ní wa for the first time, yóò máa wò bí ojú dìde ní. Kí ló wá kà wá pẹ̀lú ojú òsì tiẹ̀? Lójú Ọlọ́run bá ti ń wò wá, kí lójú wèrè ti tiẹ̀? Ojú òsì. Kéyìí tó kún wọn gbọ́. Mo kí bàbá yìí náà.
يليق ببابه.
Àwọn tiẹ̀ ká. Christian làwọn náà, àwọn náà ká.
لا يليق ببابه.
Ẹni dòdò sí láyé. Gbogbo yín náà mo kí. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà mẹ́rin ni mo kí yín.
لا يليق ببابه.
Ẹ bá yìí wà Nábì Muhammad.
لا يليق ببابه.
Mo wá kí ẹ̀yin ìyá rẹ̀,
إن سلامي.
ẹ̀yin ìyá àlùbáríkà.
إن سلامي.
Alhaja wa Mutiatu.
إن سلامي.
Síbẹ̀ náà. Mùsùlùmí ní bẹ́ẹ̀ lórí.
إن سلامي.
Mùsùlùmí lẹ̀ tún sí gbogbo.
إن سلامي.
Kristian náà làwọn náà. Ìyàwó mùsùlùmí. Èjì kan èjì kan.
إن سلامي.
Ẹ bá yọ wà lẹ́kọ̀ọ́.
وإن سلامي.
Alhamdulillah. Yàrá Muti'a.
يليق ببابه.
Òkè yín púpọ̀. Ọlọ́wọ́n da àwọn ọmọ yín sí.
إن سلامي.
Ẹ̀jọ̀ pé má sílẹ̀ sára yín. Mo tàtàrà ìyá wa Muti'a, mo kí gbogbo ẹ̀yin ìyá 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 ìyá.
إن سلامي.
Ẹ̀yin tẹ́ iṣẹ́ àwọn ìyá ìyá síósíó.
إن سلامي.
Ẹ má gbé kankan lásìkò yìí, ẹ̀yà sọ̀rọ̀ kan. Gbé kiri padà sókè. Ẹ̀yin ṣe ẹ̀yin ìyá síósíó.
لا يليق.
Ọ̀gbọ́n Yorùbá ni. Ẹ má gbé kankan mọ́.
إن سلامي.
Gbogbo yín lójú yín tutù.
إن سلامي.
Bẹ́ẹ̀ bá fojú kan àwọn ìyá kan, ẹ̀rù máa bà yẹn.
إن سلامي.
Àmójú. Láti wà nábì lójú yín.
إن سلامي.
Ẹ ní fi ọwọ́ yín gbé àwọn ọmọ yín.
يليق
Ẹni ọba máa yàdúrà yọ sàmì wò dáadáa. Ẹ sì ní máa sàárẹ̀ ọmọ.
إن سلامي.
Wíwá mi tí mo wá lónìí, àkọọ́lẹ̀ Ọlọ́run pé máa wá ni.
إن سلامي.
Alhaja wa Tawakkaltu,
إن سلامي.
òun ni ó ṣokùnfà wíwá mi lónìí.
إن سلامي.
Àtàlájà Tawakkaltu àtòun àtọkọ wọn.
إن سلامي.
Ní Maka 2023 náà ni wọ́n ti pàdé
إن سلامي.
pẹ̀lú wa.
إن سلامي.
Wọ́n sì ṣe dáadáa fún ìyàwó mi púpọ̀.
إن سلامي.
Wọ́n ṣe dáadáa fún Ájìtọ̀ yìí púpọ̀.
إن سلامي.
Ẹ rí i pé láàárọ̀ yìí tí Ájìtọ̀ yìí ń jáná sí, ẹ rí i pé ohùn rẹ̀ yẹn tún yàtọ̀ sí i dáadáa.
إن سلامي.
Wọ́n tọ́jú Ájìtọ̀ yìí ní Maka púpọ̀. Gbàtọ́ wá dé, wọn ò fi mí lọ́rùn lé àfikún wáyà yìí. Mo wá rí i pé ohùn Ájìtọ̀ yìí ti ń já yìí, ó dàbí wípé tọ̀tọ̀tọ̀.
لا
Ìrí wípé ìyàwó tóun náà, ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe, ó fẹ́ gbé ìyàwó tuntun ní ìfìláyẹ̀ yìí kúlẹ̀ náà.
لا يليق.
Ní December 2 ni ó ṣe ìyàwó tuntun.
لا يليق.
Nígbà tá a wá wá sọ́dọ̀ aláràfà rẹ̀, ẹni pé láyẹ̀ ní ikú yẹn yẹ̀ ní kú púpọ̀.
لا يليق ببابه.
Ìyàwó yẹn ní lọ́dà. Bàbá yìí ẹ̀kàn pé wọ́n Kírísítẹ́nì ni wọ́n padà kírun ní tó wọ̀.
لا يليق
Àbí ajá táwà, àyè bẹ́ẹ̀ kọ́ ni, ajá kò tí a tù, ẹ bá gbé wọn débẹ̀ tẹ́yẹ́yẹ́.
لا يليق ببابه.
Ajá àwọn táwa kàntì, wàláhì olóríire ni.
يا خيار من الوراء.
Ṣe wá rí wíwá mi tó wá jẹun wá gangan ni tí mo rí, ó ṣe mí lé mọ̀.
يا خيار من الوراء.
Ìṣemílé mọ̀ tó ṣe mí lé mọ̀ ni wípé èmi máa ń sọ fáwọn èèyàn wọn ní owó kọ́ ló máa ń gbé mi lọ sóde.
يا خيار من الوراء.
Ìwà téèyàn bá ní sí mi ní mú mi kúrò nílùú mi lòde.
إنما الأخلاق،
Sówó mo wá rí wàyí sí.
إنما الأخلاق روح.
Ẹ wàláhì owó kan gbogbo nǹkan. Bó bá fẹ́ owó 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 púpọ̀, owó yẹn náà ní ó padà wó ẹ̀ wò kù.
إنما الأخلاق روح.
Wíwá mi tí mo wá, mo wá sẹ̀san ni. Èèyàn sì gbọ́dọ̀ lẹ́san.
لجمال، لجمال،
Tí wọ́n bá ń ṣe rere fún ẹ máa níjọ́ kan tó máa fi pàtó máa fi sẹ̀san àwọn tó bá ṣe rere fún ẹ.
لجمال لا يروه أدب الإنسان إثره.
Ìyá wa celebrant, ṣe rí wá tí mo wá lónìí, ó ní ìtumọ̀ púpọ̀.
إنما الأخلاق روح.
Ìtumọ̀ tó ní ni wípé mo ti rí i tipẹ́, mo sì ti rí àbúrú tí ń bẹ níbi tí mo fẹ́ sọ yìí.
إنما
Ẹ dákun, ìṣẹ́jú 10 tí mo fẹ́ fi sọ̀rọ̀ mi fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan mi. Ẹ jọ.
إنما الأخلاق روح لجمال لا يروه.
Mo ti rí i tipẹ́ níbi tí ìyàwó ọmọ ẹni tí ń pàǹpà ìyá ọkọ.
إن تسألوا مني،
Yorùbá nìyẹn.
إن تسألوا مني،
Ìyàwó ọmọ, ìyàwó ọmọ tí ó wà á rẹ pẹ̀lú ìyá ọkọ rẹ̀.
إن تسألوا مني الفؤاد يجيبكم.
Oscar. Ayé bẹ́ẹ̀ kọ́ ni. Kíyàwó ọmọ wa ní ìtòhun fẹ́ ni wípé mo fẹ́ kẹ́ wá ṣàdúrà fún ìyá ọkọ mi.
بالنبر أن الأسد قد أدهلها
Torí tíyẹn bá rí láyé náà ní ọmọ fi ṣàkàwé ọ̀rọ̀.
مني الفؤاد يجيبكم.
Tẹ́ ẹ bá ti ń rojọ́, mi ní ṣe wá sí máa o, ẹ bá ti ń rojọ́.
بالنبر أن الأسقايا قد أدعى
Torí tó yẹ kẹ́yìn náà gbọ́ là ń sọ yìí. Tó yẹ kẹ́ ẹ gbọ́ mẹ́sẹ̀jì tó yẹ kẹ́ ẹ gbọ́ nì.
إن تسألوا مني
Ibi èèyàn bá ti rí nǹkan tó strange tó yá yẹn lẹ́nu, èèyàn gbọ́dọ̀ sọ kó fi kọ́ ayé lẹ́kọ̀ọ́.
ماذا ماذا عليك،
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìyá ọkọ mi ó ti jẹ́ pírọ́blẹ́mù fún ìyàwó ọmọ rẹ̀.
ماذا عليك،
Mo mọ̀ ìyá ọkọ tó ṣe wípé Orogún ní ń bá ìyàwó ọmọ rẹ̀ ṣe nínú ilé.
إذا ما كنت ذا
Àwọn ìyá ọkọ kan bẹ, wọn ò ní bẹ̀rù Ọlọ́run kankan. Bí wọ́n ti dalé ọmọ wọn rú níbẹ̀ lọ́kàn wọn, nítorí kọ́lọ̀ ń bù sí àpò ọmọ rẹ̀ tí í ṣe ọkùnrin.
والوجه مبتسم والروح في ألقي.
Ẹnìkan wá fẹjọ́ ìyá ọkọ rẹ̀ kan sùn mí jọ́ kan, ọlọ́mọ abẹ lọ́hùn náà ni.
متى عليك.
Ó ní tó bá ti dé báyìí, wàhálà dé.
إذا ما كنت ذا
Inú ilé oṣù kan, ó lè lu ọ̀sẹ̀ 3. Oṣù kan tó bá lòun bíi pé 100 ọdún ló lò pẹ̀lú àwọn.
إذا ما كنت ذا
Gbogbo ẹ̀yin ìyá ọkọ tẹ rí bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Ẹ fà àwọn ọmọ yín lọ́kàn balẹ̀, kọ́lọ́ lè fẹ̀ yín náà lọ́kàn balẹ̀. Ṣé ìyá ọkọ tí ó tún máa lọ sí kíchìnì?
إذا ما
Bí má tiẹ̀ kó ẹran nínú ọbẹ̀ kò bá da.
إذا ما كنت ذا خلق.
Alọ́ ṣe dáadáa bí mi ti máa ṣe fọ́mọ mi nígbà tí ń bẹ lọ́dọ̀ mi.
إذا ما كنت ذا خلق.
Bí àwọn ọmọ rẹ̀ bá gbé gbà kò máa gbé, ó gbé àwọ̀ kò máa gbé, kò sí ní tó máa ṣe nínú ilé ọmọ rẹ̀.
إذا ما كنت ذا خلق ماذا عليك.
Yóò máa kanra ni, yóò máa ṣòfin tó tó ni àwáríwù rẹ̀ nínú ilé wa yìí. Sẹ́ẹ̀rí pọ́pẹ́ kan ni.
ماذا عليك إذا ما كنت ذا خلق والوجه مبتسم.
Àbí èso pẹ́. Àìmọye àwọn ẹ̀yẹ ọkọ̀ tó ṣe wípé wọ́n mọ tí wọ́n yẹ ọkọ̀ kan kò tí wọ́n tiẹ̀ ní lọ́bì kankan máa ní yóò jókòó pa ni.
والوجه
Wọ́n bá tó bẹ̀rẹ̀ pé mọ́mí ẹ̀ tí ì lọ ni àníṣe lé mi bí báyìí.
والوجه مبتسم.
Ọlọ́run tí máa léèyàn bó bá lé ọ bó ti fẹ́ ọmọ pé kò yẹ kéèyàn máa ranjú síbi tí ò yẹ kó ranjú sí púpọ̀.
والروح في علقي.
Bẹ́ẹ̀ wá ní àwọn ìyàwó ọmọ mi náà wọ́n yáyàkúyà.
هذا الجمال الذي
Bí ti ń bẹ lọ́dọ̀ àwọn ìyá ọkọ ní ń bẹ lọ́dọ̀ àwọn ọmọ mi náà tí í ṣe ìyàwó.
في الناس
Ìyàwó mi ò fẹ́ rí ọkọ rẹ̀.
في الناس لا
Ayé bẹ́ẹ̀ kọ́ ni. Àwọn ìyá wa ò dá mi lóhùn.
في الناس
Bẹ́ẹ̀ bá dẹ̀ ti dá mi lóhùn, màá rò pé wà nù kan ló méjèèjì ni.
ما له شكل جميل.
Àwọn ìyàwó kan bẹ wọn ò fẹ́ rí ọkọ.
ليس ذا خلق.
Wọ́n yá wèrè débi pé wọ́n ti fún ọkọ ní nǹkan kí nǹkan jẹ orí ọkọ ti dàrú tẹ́yẹ́yẹ́.
ليس
Orí ọkọ dàrú débi pé kò fẹ́ kúrò ìyá rẹ̀.
ليس ذا خلق.
Kò fẹ́ kúrò ẹbí ọkọ rẹ̀, ẹbí ọmọ rẹ̀.
ليس ليس ذا خلق.
Mo wá rí i pé méjèèjì ò sí láàrin ìkan nínú àwọn méjèèjì lónìí.
ما نفع
Ìyá ọkọ lẹ́jọ̀kọ́ yìí. Wọ́n wá ń jó yé mi nísìnyí pé ìyá ọkọ ń jó yé mi nísìnyí pé táwa kálítù kan ti di ọmọ àwọn.
شكل جميل ليس ذا خلق.
Àyè bẹ́ẹ̀ kọ́. Tẹ́ ẹ bá mọ bí ó ti bó ti dìstọ́bù mi débi wípé iṣẹ́ àgbọ̀dọ̀ má wà lónìí.
والواجب
Ẹ dákun, ẹ wá máa ṣàdúrà fún ìyá mi, kò tó pé ní ọkọ mi, ó ní ìyá mi, ìyá mi.
والواجب
Ìdí ń bẹ lẹ́nu la rí, àmọ́ èèyàn ò lè pretend ṣe rere.
والواجب مبتسم.
Èèyàn ò lè pretend ṣe rere.
والوجه
Tẹ̀ bá rí ẹni tí ń ṣe rere, ó wù láti inú ẹ̀ máa ṣe rere ní kò lè pretend torí pé oríire kò ṣe é pretend. Tẹ̀ bá lè rẹ́ni tó ṣaburú náà kò pretend ṣe ó máa má ṣe ni.
والوجه مبتسم والروح في ألقي.
Ajata wa ká tí mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
هذا الجمال الذي
Ẹ dákun, ẹ bá ń dúpẹ́ dáadáa. Sáà ti rí ya àti ríyàwó ìyàwó tó pa ìyá ọkọ rẹ̀ tó tún pa ọkọ rẹ̀.
منافع
Torí pé yóò jòkó, ó sì ti di pé ìyá ọkọ wọn alágbàkọ ni.
ما نفع
Àbá ó fúlọ́ọ̀ṣì àwọn méjèèjì lọ àlùkìyámọ̀ ni.
شكل جميل
Pèsè ilé ìyá wèrè ní ẹ̀yìn ìyá ọkọ sẹ́ ilé ìyá wèrè ní sẹ́ gbogbo nǹkan lẹ́mọ̀ wò ẹ wò lọ pẹ́ lálùkìyámọ̀.
ليس ذا خلق.
Ṣé bọ́ máa kànú? Ṣé bí ọmọ kan náà ni yóò ní pàpà pẹ̀lú ìyá ọkọ, ìyàwó ọmọ àti ìyá ọkọ wọn á close.
Wọ́n close débi wípé wọ́n sì fi rán ọmọ wọn, wọ́n sì fi rán ọkọ wọn, wọ́n sì fi rán àlùkìyámọ̀ yìí.
والوجه مبتسم والروح بالهلك.
Nínú ayé yìí náà, irú rẹ̀ wá ṣẹlẹ̀ nínú ilé wa yìí.
والوجه
Ṣe é ní pé ọpẹ́ ni àbí èso ọpẹ́ ni? Torí nǹkan tẹ́yìn rí tó wà successful tó dáa wọn ni ìdàkejì rẹ̀ kọ́ dáa.
والروح في هلك.
Yorùbá yìí yé àwọn ará àbí kò yé?
والروح في هلك.
Yá wa ìtẹ̀yìn rí tó bá dáa tó dáa tẹ́yẹ́yẹ́ o, tọ́lọ̀ ń bá fi ìdàkejì tó dáa wọn hàn yàn, ìtí ọ̀dà náà ni.
والروح في هلك.
Ilé yẹn ọ̀dà nù.
هذا الجمال.
Ìyá wa Fátímà,
هذا الجمال.
ẹ̀yin Ọlọ́run sọ̀rọ̀ fún lónìí.
يا ربي يا رحمن.
Tọ́lọ́hun ò jẹ́ bíbí kúbi, torí bí ìyá bá bíbí kúbi, ọmọ tí ó bí wọn fẹ́fẹ́ kúfẹ̀, tó bá wá fẹ́fẹ́ kúfẹ̀, ọmọ òun náà máa wá bíbí kúbi.
يا ربي.
Ìbíkúbi ọ wá pọ̀ káwa ní ìbíkúbi kúbi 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 kúbi.
يا ربي يا رحمن ندعوك رحمة.
Àwọn alájẹkú gbóyè fẹ́rẹ̀ ní púpọ̀.
يا
Ẹ̀rí náà lẹ́ẹ̀máa rí ẹ̀ ní sọ́kùn.
يا
Ọlọ́run ò jẹ́ fẹ́fẹ́ kúfẹ̀.
الحمد لله.
Tóbìnrin bá fẹ́fẹ́ kúfẹ̀, tọkùnrin bá fẹ́fẹ́ kúfẹ̀, ìbíkúbi ni wọ́n bí.
الحمد لله.
Àmọ́ bọ́lá ń bá ní kí obìnrin ó fẹ́ ní ire, tọkọ náà fẹ́ ní ire, wọ́n máa wá bí rere.
إن كان
Òun náà lèyí tí ń ṣẹlẹ̀ yìí.
ناسه
Ó fi hàn pé ń tẹ́ máa rí látara àwọn ọmọ ọmọ yín náà rere náà ni.
إن كان مثلي لا سرور وبهجة.
Ẹ̀yin làwọn akójọ fún lónìí. Ọlọ́run ò ṣe ọjọ́ dùnú yín lónìí, kò sí lọ́jọ́ ẹkún.
لا سرور وبهجة.
Bádàlẹ́ sí àṣàwà ìlẹ̀bàṣùmọ̀lá kúrẹ́ AlhamduliLlahi wa salamun ala ibadihi alladhina Allahu khairun amma yushrikun.
الحمد لله وسلام على عباده الذين اصطفى.
Ọpẹ́ nù. Ẹ̀dá kan máa dúpẹ́ fún ìyá. Ìyá wa Fátímà, àbáyé tí àwọn tí ó bá wa gbé bọ́lẹ̀.
وعظ وعبرة.
Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún ìyá wa Fátímà.
يزيد الفتايا.
Láàárọ̀ Mọ́ndé wá,
زيادة عمر المرء.
ẹ wo gbọ́ àwọn jàǹkàjàǹkà tẹ kó sílẹ̀.
زيادة عمر المرء.
Láàárọ̀ Mọ́ndé.
زيادة
Kọ́dà bẹ́ẹ̀ yóò ní nǹkan tí ó ṣe yóò máa sùn.
عمر المرء.
Láàárọ̀ Mọ́ndé ni mágínẹ́ẹ̀tì yín wá gbé mi wá lù yìí.
وعظ وعبرة.
Ìyá wa Fátímà pọ̀.
يزيد الفتى.
Torí tẹ́ ẹ̀ bá da, tó bá yẹ pé ìyàwó ọmọ yín lọ da ni nǹkan kan kọlù kò ní lè jẹun wá.
يزيد الفتى
Ayé bẹ́ẹ̀ kọ́ ni. Gbogbo ẹ̀ wá ń funfun lónìí.
في العمر.
Ọ̀tá yín kan máa kó funfun lónìí.
والعمر ينقص.
Ìyá wa Fátímà,
زيادة
bẹ́ẹ̀ ọba dúdú kó dúdú,
عمر المرء.
bẹ́ẹ̀ ọba sì pupa kó pupa.
إعلان أجره.
Àwọn dúdú kan bẹ yóò máa ṣáyé.
إعلان أجره.
Sẹ́yìn pé ìyá wa Fátímà kan ọ̀dàgbà mọ́?
إعلان أجره.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
يا كان عمره.
Ìbòrùn náà ń sáná.
يا كان عمره.
Ìyá rẹ̀ ní níṣẹ́ àmì wọn.
يا كان عمر المرء في الأرض تنقص.
Bẹ́ẹ̀ yóò bá wọ léèsì kó wọ̀ ìtọ́ yanjú.
إن كان مثله.
Tí ń jẹ́ léèsì, léòsì ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá wọ léèsì, léèsì lẹ́yìn ń pè léòsì ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá yìí kàn já ṣiṣẹ́. Bàbá yìí wọ́n padà di làdáni o. Àbí àbájá lẹ́sí àgbà ni wọ́n sì. Torí ó dàbí pé wọ́n mẹnu rẹ̀ púpọ̀.
لا سرور
Gbogbo àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí, àwọn gẹ́lẹ́ ń já sí fún mi.
وبهجة.
Ẹ yòówù àná Muhammad òjò. Ìyá wa Fátímà, Ọlọ́run tí ò sí onílọ́jọ́ ẹkún yín la bá yín dúpẹ́ fún.
زيادة أمور المرء.
Ọlọ́run tó ní ẹbí máa re tó wá fẹ́ ọmọ rẹ̀.
وعد وعبرة.
Ọkọ alájàdá ọkọ rẹ̀.
زيادة أمور المرء وعد وعبرة.
Ẹ̀rí kọ́ ló ń tóbi púpọ̀. Kì í ṣe pé ọkọ rẹ̀ ń bẹ láyé. Sẹ́ẹ̀rí pé oríire tẹ́yẹ́yẹ́ ni. Ọkọ tí wọ́n ní. Ajá sí ìjákújá lè já ọ. Ọkọ tí òun rè sọmọ lòun jẹ́ fún wọn. Ọkọ tí wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ lẹ́yìn mọ́kà ẹ̀fẹ̀ ká ní kẹ́. Aláyé wa alẹ́ bí oṣù, alẹ́ bí oṣù tèkó náà àgọ́ òye lélẹ̀ torí mo láwọn alẹ́ bí oṣù púpọ̀ lẹ́kọ̀ọ́.
أدب الإنسان.
Wàláhì oríire ní jẹ́ bí ọmọ rẹ̀ ibi àwa ti rẹ́rìn ní sí àwọn kan sọ̀rọ̀ wà. Láfi ní ọmọ rẹ́rìn ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan àdùnnú lórí ire ni ó fi pẹ́.
الورى دوما يقول.
Ájì wàláhì làzímì báwa ti jí bá dùnnú yìí àwọn kan báwa ti jí bá dùnnú yìí tá a jí mórí ire yìí àwọn kan jí bá àgbákò àti òfò ń gbóná gbúrúgbúrú báyìí nínú ilé wa báyìí. Àfi yọ̀ wọ́n Ọlọ́run, àfi yọ̀ wọ́n Ọlọ́run, má jẹ́ àjíbẹ́kún láyé. Jíbẹ́kún ni. Ọlọ́run wọlé àánú ìyá yìí ti ń lò yìí. Ọlọ́run àbíọ́ gbogbo orun tá a sùn mọ́júmọ́ tí wọ́n jí wa bá àgbákò, tí wọ́n jí wa bá ẹkún, tí wọ́n jí wa bá òfò, mọ́jọ kẹrẹ. Ẹ̀sìn àmì dáadáa. Ìyá wa Fatima, Fatima tún lè bàtúlù.
يا فاطمة يا
Fatima tún Zahra.
يا فاطمة.
Ọmọ sẹ́lá Muhammad ní jẹ́ Fatima.
يا حارس.
Anabi àmọ́ kì wọ́n.
يا
Anabi ní máa kí ọmọ wọn Fatima. Anabi ní máa kí wọn ní Fatima tún lè bàtúlù, Fatima tún Zahra, Fatima tún lè bàtúlù, Fatima tún Zahra, Fatima tún ẹni bá yóò wá anabi ọlọ́mọ. Lónìí Monday, ìyá yìí bẹ́ẹ̀ ti ń ṣe ni ẹ máa ṣe lọ.
ندعو كرامة.
Gbogbo téèyàn bá ń ṣe ní kọ̀kọ̀ tẹ́nìkan ò bá rí ọdún bá níjọ́ kan Ọlọ́run padà fa tó ń ṣe yẹn kọ̀kọ̀ jáde fara yé.
يا
Bí rere bá ní ayé padà mà kó lórí ire ni ọ. Borí burúkú ló bá ń ṣe ní kọ̀kọ̀ ní Ọlọ́run padà fa orí ibú rẹ̀ jáde fáwọn èèyàn kó lórí burúkú tó gbẹ́ni tó gbé pílò tó gbé bùlánkẹ́tì ni ọ.
كان فضلك يا حارس.
Ìmọ̀ ìmọ̀ ṣìtà tó bá wù ẹni ọmọ ṣe gbẹ̀yàn kan ò rí Ọlọ́run rí ọ.
كان
Wọ́n ń dá àwọn kan lẹ́bi tí wọn ò sì wù ẹbí.
فضلك يا حارس.
Wọ́n ń dá àwọn kan láre, wọ́n ń dá àwọn kan lẹ́bi wọn ò wù ẹbí. Àmọ́ Ọlọ́run ọba tó ní ẹjọ́ tó ní ìdájọ́ lọ́dọ̀ yóò padà fi ọ́ hàn sáyé pé ìṣẹ̀lẹ̀ bí.
كان فضلك
Wọ́n ń dá àwọn kan láre, wọ́n èsì ìsàláre. Ọba tó láre lọ́dọ̀ yóò padà fi ọ́ hàn sáyé pálẹ́bì ní ọwọ́ kan gbáre fún ẹni.
كان فضلك يا حارس.
Òkùnkùn ní kòkó nínú mọ̀mọ́ nú ẹ̀. Wàláyé àbíbẹ̀ kọ́ ni. Òkùnkùn ní kùsẹ́ kó nínú mọ̀mọ́ nú ẹ̀. Àjọ wọ aṣọ bákan náà ni. Àjọ défìlà bákan náà ni. Àjọ gbòlóbòrò bákan náà ni. Àmọ́ kí ni ń gbénú rẹ̀ àmà? Ní tí ń gbénú rẹ̀ àmà, ọba tí ọba tó mọ̀ mọ̀.
اعمل ما شئت.
Ìmọ̀ ọba tó mọ̀ mọ̀.
كما تدين تدان.
Ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ pààyàn lẹ́kún wájú mọ́. Ẹ sì ní bẹ́jẹ̀ lẹ́nu àjẹ́.
اعمل ما شئت.
Ẹnu wọn ìṣẹ́jẹ̀. Ọlọ́wọ́n ọba tí ó mọ̀ dájọ́ dá yọ da ẹjọ́ láyé.
اعمل
Yóò sì dá lọ́hùn náà. Òní kà máa àtàwọn tó bí ọ àtọmọ tó bí.
كما تدين تدان وكما تعمل تجزى.
Síbẹ̀ náà. Kírísítẹ́nì nìyá yìí.
وكما تعمل تجزى.
Ayé bẹ́ẹ̀ kọ́ ni. Ṣé yá alájà mi? Kírísítẹ́nì náà. Sẹ́ẹ̀ ni wọ́n á fẹ́ mi náà nílẹ̀ níjẹ̀ gbogbo wa. Nínú ìgbéyàwó.
Bàbá òjò ẹjọ́ lọ sí wọ́n fún mi sà.
Ṣé rí pé ajá lẹ́sìn yìí wọ́n mẹ́nu rẹ̀ púpọ̀. Wọ́n ti mí kù.